Káyọ̀dé. Mo dúpẹ́ fọ́ Ọlọ́run bá wípé mo lọ mo kì í méjì láti mọ bàbá mi ní bàbá gidi, bàbá lálùbá Káyọ̀dé Adétọ̀nà ọ̀run rere. Àwọn adúpẹ́ lọ́wọ́ president. Adúpẹ́ lọ́wọ́ president Federal Republic. Àkànbí olóògbé rẹ̀. Ẹ kú ìfẹ́, ẹ kú àbẹ̀wò, gbogbo ẹbí ń dúpẹ́, ìlú Ìjẹ̀bú ń dúpẹ́, gbogbo akílẹ̀ Ìjẹ̀bú ń dúpẹ́. Gbogbo àwọn ọmọ alálẹ̀, gbogbo wọn dúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín. Wípé ẹ̀yọjú sí wa kábíyèsí, ọba Adétọ̀nà. Ẹ ló ṣe gudugudu méje yàyà mẹ́fà. Iye ní bíbí ilé tí òṣè fọwọ́ rà. Kábíyèsí Adétọ̀nà ṣe dàgbà tó fi jáde láyé. Ṣe kú lè ṣe fún. First Lady Olúrẹ̀mí, adúpẹ́ lọ́wọ́ yín, ẹkú ọdún ló ti. Rẹ́mi, ọmọ kú ṣe é ní àlá ìlú Ìjẹ̀bú Òde. Olúrẹ̀mí, ilé ló wà ayaba, ayaba àbárí. Àìmọye ní ọmọ, nítorí rẹ̀ nílẹ̀ Ìjẹ̀bú. Ọmọ kú ṣe é ní àlá ìlú Ìjẹ̀bú Òde. Ayaba kan bí olódò rẹ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹgbẹ́ ẹ̀ka president wa. Honorable Minister, member of the Senate, member Federal House of Representatives. Àwọn dúpẹ́ fún Chief Mother, ojú ọ̀lọ́lọ́rí Chief Mother, His Excellency, gbogbo ìpínlẹ̀ tó mú. Ọmọ bàbá Adéyẹmọ, ìwọ ni mo kí, òkú ara bẹ́ẹ̀ kú o, òkú ara bẹ́ẹ̀ kú o. Ẹkú wa dúró ló ti gbogbo ẹbí dúpẹ́. Orúkọ gbogbo ọmọ bá láti ẹjọ́ mi. Ṣé wá ní ọ̀hún mi? Àìsí olórí ọmọ ọba. Bàbá Adéyẹmọ, mo fàkókò yìí kí ẹ. Ẹ bá amúlérò kí lè má bàa jẹ́ ara máa bí. Ọba ní ọmọ Káyọ̀dé, ó ṣe wọn ló lè ṣe o. Kí bàbá tó lọ, bàbá tó ń sílẹ̀, ọba Adétọ̀nà. Ó níbi tó ń fọwọ́ sí, ibẹ̀ ní kọ́ wọ́n máa gbé. Ìlú òun fẹsẹ̀ sí, ibẹ̀ ní kẹsẹ̀ wà. Àṣẹ ní bàbá, ìyẹn ti di ṣíṣẹ, kábíyèsí Adétọ̀nà. Sùn ẹ lọ́rùn. Àbájú ilé fún ẹ o. Gbogbo àwọn àmì òwúrọ̀ fún látọ̀rí Chief Imam Akílẹ̀ Ìjẹ̀bú, Akíyí, ẹkú ara bẹ́ẹ̀rẹ̀ kú o. Ọmọọba Muftaudeen. Ọmọọba tó wẹ́ láwẹ̀ ní, tó bẹ̀ ń pàṣẹ lórí ẹ̀sìn. Àti gbogbo àfá pátápátá láti ilẹ̀ Ìjẹ̀bú. Àtọ̀yìn bàbá ẹ̀sìn, bàbá ẹ̀sìn, ẹ̀ wọ́n láti. Chief Imam Ẹ̀gbá land. Chief Imam Ìbàdàn land. Gbogbo ẹ̀yin àmì wà wọ́n, adúpẹ́ lọ́wọ́ yín. Àìdé ọmọbọ́lá ọ̀hún ẹ̀kú àdúró tí o. Gbogbo ẹ̀yin àlejò wa o. Ẹ wá láti ìlú Èkó. Ẹ wá bá wa kẹ́dùn. Ẹ wá kí wa celebration of life. Gbogbo yìí mo dúpẹ́ mú. Wọ́n ní ẹ̀rẹ̀ mú kọ́ máa dẹ̀ mí. Ó máa ṣe pọ̀ ọ̀rọ̀ mi lẹ́kún. Àyẹ̀wò ọmọ lákẹ́sì. Ọmọ ńlá tó pọ̀ títí títí. Ọmọ tí ò lẹ́kún o. Ọmọ kábíyèsí àgbẹ̀ ìtọ́nà tó kí. Àrẹ̀mú ẹ̀kọ́ ara fẹ́ ẹ̀dá kù. Òye kan máa gbà lórí gbogbo wa. Àrẹ̀mọ ọmọ wa bàbá ní.
Àrẹ̀mọ́ ọmọ alákẹ́sì. Ọlọ́sùpọ̀ lòdì lẹ́kọ́. Bàbá sálẹ̀. Àrẹ̀mọ́ ẹ̀dẹ́. Ẹ̀yin ni mo kí ẹkú àdúrótì. Ẹ̀pẹ́ fún mi àwùjọ. Ọba Káyọ̀dé Adétọ̀nà èèwọ̀. Àjànàkú lẹ́yìn jù lójúlé. Ó sì ẹ máa padà lẹ́yìn tó bá inú lérò. Kábíyèsí Adétọ̀nà bá mi. Àgbà àdúgbò àgbà bẹ́ẹ̀. Kábíyèsí Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ọba Adétọ̀nà Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Ó dùn wá jọjọ ṣùgbọ́n a ò lẹ́jọ́ ta fẹ́ pọ̀ lọ́wọ́. Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè. Akẹ́kọ̀ọ́ ìwọ ni mo kí okú lélẹ̀ bàbá.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Kábíyèsí ọba Káyọ̀dé Adétọ̀nà.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ọba ká ọba ní kíláyà sáàbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Ṣúgà ẹ̀yin àyùrú àmọ́ òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Gbogbo ládé ládé láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè. Àwùjalẹ̀ òrèlè.
Gbogbo ọmọ ọba láti ilẹ̀ Ìjẹ̀bú òkì ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè.
Mo fẹ́ ní Ìjẹ̀bú ẹ̀kú àlàfẹ́ ààbò.
Àwùjalẹ̀ òrèlè.
Mo kẹ́kọ̀ọ́ ní ọjà àti gbogbo ẹgbẹ́ olóyè. Mo kí gbogbo afọbajẹ pátá ẹ̀kú àfẹ́ ààbò. Mo kí gbogbo ọ̀túnba ìkánsù ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọ̀túnba ìkánsù mo kí yín o ẹ̀kú àfẹ́ ààbò.
Ìlú ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ẹni títí kí bọ́ sí, mo kí ẹ̀kú àfẹ́ ààbò. Kí wọ́n máa dé mọ́ọ̀nà. Ọba Káyọ̀dé Adétọ̀nà. Mo kí gbogbo olórí ọba ẹ̀kú àfẹ́ ààbò. Gbogbo ọmọ ọba ẹ̀kú àfẹ́ ààbò. Síkírù mi kì í wo. Àwùjalẹ̀ sórí ìgbà o. 65 lórí àlééfà. Bí bàbá wa tó fa ayé lẹ̀, orílẹ̀ ayé lò. Ọba Adétọ̀nà orílẹ̀ ayé lò. 65 lórí àlééfà. Ọba bá Adétọ̀nà. Ọba mi kí láyà sáàbù. Bàbá mi orílẹ̀ ayé lò. Kábíyèsí adúpẹ́ fọ Ọlọ́run, orin bá lọ́wọ́ ọba ṣe. Lórí Síkírù Káyọ̀dé. Láti lè jẹun, àwọn náà pọ̀ lára àsìkò ẹ̀tù wá lára. Ọba Adétọ̀nà ìgbà yìí tù wá lára. Sòwò mo bá ti lọ́rùn. Ó ṣòjù apá òtún Ọlọ́run lálàyé wà pé. Adúpẹ́ Ọlọ́run oore tó ṣe fún wa. Lórí kábíyèsí Adétọ̀nà. Àlàbí Síkírì láàyè. Àlàbí Síkírì láàyè. Ọba Káyọ̀dé. Àlàbí Síkírì láàyè. Ọba Káyọ̀dé. Adétọ̀nà Àlàbí Síkírì láàyè. Àlàbí Síkírì láàyè. Àlàbí Síkírì láàyè. Òbí gbé ooo. Aláìlúwà ó dà ìlúkọ. Kábíyèsí ó ti gbé ooo. Ó dà ìlúkọ. Aláìlúwà ó ti gbé ooo. Bàmí ó dà ìlúkọ. Ó tún lò tún wà lá. Kàtó ìlà kàtó bòjú mọ́ òbí gbé ooo. Ó dà ìlúkọ. Aláìlúwà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.